Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Juice lọkọ ẹ̀. Aya wọn ní Tanzania. Fún bẹ́ẹ̀. Àjọkẹ́ baby mi sweet ó wà o. Àjọkẹ́ baby mi tiẹ̀ yàtọ̀. Àjọkẹ́ baby mi kó bẹ́ẹ̀ ní gẹ̀gẹ̀ kan gbẹ̀gbẹ̀ gẹ́gẹ́gẹ́. Àjọkẹ́ baby mi tiẹ̀ yàtọ̀. Ó yẹ ẹni inú Naija fún ẹ. Ọmọ Yewa ni o. Ọmọ Yewa làjọkẹ́ ìyàwó Juice àyàwó ní Tanzania. Ẹ tì wọ́n sí kànga. Ẹ tì wọ́n sí kànga. Ẹ tì wọ́n sí kànga. Gbogbo ẹni tí ò lọ sí Tanzania. Àwọn tó pera wọn ní people tí ò lọ sí Tanzania. Ẹ tó bẹ̀. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Gẹ́gẹ́. Gẹ́gẹ́. Pẹ́pẹ́ dẹ̀. Ah! Pẹ́pẹ́ yìí pọ̀ o. Wéde kó bẹ̀. Àjọkẹ́ ní sẹ̀. Àjọkẹ́ ní sẹ̀. Ẹ ọmọ Ìyábọ̀ Òjó ní sẹ̀. Olóṣèlú lọ́wọ́lọ́wọ́. Kó bẹ̀. Kó bẹ̀. Kó bẹ̀. Gàgàgàgàgàgà. Gbogbo gàgà dídì gàgà dì gàdì gàgà. Kò gbọ́dọ̀ dún, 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 kò gbọ́dọ̀ dún. Kò gbọ́dọ̀ dún, kò gbọ́dọ̀ dún. Ọmọ Yewa ni. Ọmọ Mùsùlùmí yìí ẹ ọmọ Yewa ni. Àjọ Miss Domis, Àjọkẹ́ pépéré ìyàwó Juice Juice. Kò gbọ́dọ̀ dún, kò gbọ́dọ̀ dún, kò gbọ́dọ̀ dún, kò gbọ́dọ̀. Ọba ẹ kó bẹ́ẹ̀. Ó ga jù lónìí. Kò gbọ́dọ̀ dún, kò gbọ́dọ̀ dún, kò gbọ́dọ̀ dún. Tanzania yẹn máa nẹga. Mo lọ sí airport lánàá. Wọ́n láfi tá a bá ní visa. Mo ti lọ gbé visa mi wọlé láàárọ̀ yìí. Àjọ máa fò ní wọ́n ti ní 24 hours máa gbà á. Tó bẹ́ẹ̀. Àjọ máa ṣe Tanzania yẹn ni. Gbogbo nǹkan tó béèrè mo ti fún wọn. Visa yẹn gan-an. Ẹ kó bẹ̀, kó bẹ̀. Mo ti ra ticket mi. Orúkọ mi ti wà ní guest list. Kó bẹ̀, kó bẹ̀. Ayọ̀bálá kó bẹ̀. Ọmọ eléníyàn kó bẹ̀. Gáàsì nínú gágàgágà gáàsì nínú. Kó bẹ̀. Àwọn ti Tanzania rèé. Àjọmís Jọmís. Ẹ Prince nìyẹn ọmọ Òjò. Bí mo ṣe máa ṣe rèé lọ́jọ́ Wednesday yẹn. Wọ́n ti sọ fún wọn là lè ná Wọ́n ní kò sí lọ ká ná dọ́là, wọ́n lè ná náírà wa náà. Kẹ́ ẹ mọ̀ pé Ecobank wà ń bẹ̀. Wọ́n náà lọ sèfù èsì Ecobank, kí ló ń ṣe yín? Wọ́n bẹ̀ gẹ̀dínìní gẹ́nìní gẹ́gẹ́nìní gẹ́nìní gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀yin tèmi sálàáfíà mo bá yín ó pọ̀ lénìí. Ẹ bí ọlọ́nà ṣèlú àbúrò mi à ó dùn mí jù tó máa lọ 24 hours ní kísà wọn. Mo ti gbé lọ wọlé láàárọ̀ ìtorí ẹ̀ mo ṣe pẹ́ kí tó wá ṣe tó lè kó bẹ̀. Ah, orúkọ mi wà ní guest list. Ah, orí jẹ́ kí Àjọkẹ́ wá ó pẹ́ ní ọkọ ọmọ Ìyábọ̀ bèbí tó bẹ̀. Àbúrò Festus ti wà bọ̀bọ̀. Àti gbogbo àwọn tó fẹsẹ̀ rìn àtàwọn tó gba bọ́dà, àwọn tó jẹ́ Kotonu nọ́mbà, everybody káṣá ti dé Tanzania. Ọba ìgbé wa sórí plane àní ká ti dé Tanzania. Kò pa ẹjọ́ anywhere la máa dé. Tanzania máa dánwò, a máa dánwò lórí pìsìtì. Ọmọ mi ṣọmọ gẹ́gẹ́ tẹ́mi yé mi yo, a máa dánwò, àbá fẹsẹ̀ rìn, àbá gbé wa sórí plane, kán gbé wa sórí plane báyìí, a máa dánwò. Ìbá jẹ́ Kotonu, ìbá jẹ́ Ghana, anywhere a máa dé Tanzania. Bẹ́ẹ̀ ni, ah, ó ga ìjọ tún la ẹ máa. Wọ́n lémi ní Tanzania, mi ò payọ sí Tanzania, irọ́ ńlá ní máa débẹ̀. Wọ́n ní kò lè dé Tanzania, irọ́ ńlá máa débẹ̀. Ah, kó bẹ́ẹ̀. Presidency gan ló sign lẹ́tà mi. Mínísítà ló sign ẹ̀. Mínísítà mi tirẹ̀ ló sign lẹ́tà tèmi. Òjò ló fọwọ́ sí i. Mo lọ́gàá, mo fẹ́ lọ Tanzania. Wọ́n ó ní ìyá wa ń bọ̀lẹ̀, mo ní mo fẹ́ lọ sí Tanzania bí wá. Àṣẹ everybody ló mọ̀ nípa wedding yẹn. Wọ́n ní mo sọ mo fẹ́ lọ nì. Wọ́n ní kí n má worry. Wọ́n dẹ̀ bá mi ṣe wọ́n lọ́wọ́ kan lọ́wọ́ kan. Wọ́n fọwọ́ sí i. Àwọn ọmọ Nàìjíríà ẹ tó bẹ́ẹ̀. Àwọn mẹ́ta gan mo kó torí kíní mi tá a jọ ń lọ. Àwọn mẹ́ta lọ́jọ́ ń lọ. Àwọn èèyàn tí mo rí lẹ́nu bẹ̀rẹ̀ fẹ́ wọ́n sì wá wọ́n ẹ̀fẹ́ ṣe. Mo ní ṣé wedding ẹ̀ lọ́ ní kí n má worry. Àwọn níbẹ̀ làwọn ń lọ. Àwọn ẹ má worry, àwọn máa dé Tanzania. Immediately tán ti pè yóò nínáwó báyìí náà ní àgbà tó ọmọ woman kan ló ní àá. Sister mi ni wọ́n. Mama ni máa ń pè wọ́n tẹ́lẹ̀ ní mọ nǹkan tí mo ṣe fún wọn. Àwọn ẹgbẹ́ kó máa bọ̀, sister mi ni wọ́n, ẹgbẹ́ kó máa bọ̀. Wọ́n dẹ̀ gbé fóònù bá ní ẹnu sister mi báwo ni? Tọmọ wa iná ni mo gbọ́dọ̀ wà. Yàn eyín ò lẹ́bi ọmọ yín ni. Ẹ kó bẹ́ẹ̀. Mo dáhùn. Tanzania straight. Ẹ ránṣọ yìí níbi tó gbé ya o. Ẹ bá mà ní ibi. Wọ́n bẹ̀.
Ijó mi yẹn á ga wẹ́ẹ́ máa rù tìkìrì. Ah, ẹ̀jẹ̀ ń ṣe àwọn máa rù díre. Bẹ́ẹ̀ ni ìwọ gángan ló lò lójú tì kó bẹ́ẹ̀. Ó pọ̀. Ẹ tó bá jẹ́ ẹlẹ́mi pè mí lólójú kinní kan ẹni àrùn, bẹ́ẹ̀ ni ó bá mi láàmú. Bẹ́ẹ̀ ni ní pé máa dé Tanzania. Kú tẹ̀mí mọ̀ ní pé máa ṣàdé Tanzania ṣá. Ẹ bá wa, ẹ jọ, ẹ bá mi ra àǹkárá tó ti yé yín, ẹ bá mi ra àǹkárá torí máa náwó lọ́hùn. Ah, àwọn èèyàn ti pọ̀ Tanzania bí kúrò ń bẹ ní pàdí pàdí gáàsì wo ẹ kúrò. Ẹ̀yin ẹ̀jẹ̀ ọ̀pá ilẹ̀ ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin èrè ò bẹ̀ ẹ̀yin ẹ̀ rí ibi tó ti ń jẹun ni. Ẹ dúró, ẹ̀yin wọlé ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, ẹni bá ní tèmi pọ̀ jù nítorí wedding yìí o. Ẹni dúró síbí, dúró síbí, àwọn ẹ bẹ́ẹ̀ ni wọ́n wọ́n tó bí èmi o, wọ́n wọ́n tó bí èmi o, wọ́n wọ́n tó bí èmi o, wọ́n wọ́n tó bí èmi. Ẹni tẹ̀lé ní pọ̀jù ni mo ti nítorí wedding yìí. Àwọn ẹ wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n ní ẹ. Ìwà wọn máa dà lé wọn lórí. Fún bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ kí wà, bẹ́ẹ̀ kí wà bẹ́ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ gìrìgìrì ẹ. Bá mi mú wálẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin òde ẹ̀dùn náà, ṣé ẹ ti wọ? Ta ló ti wọ Emirates rí? Ẹ̀yin tẹ́ bá ti wọ Emirates rí, mo fẹ́ rán yín létí o. Tí ẹ bá lọ, tó wáyé pé ńgbà tẹ́ ẹ̀ wọ Emirates, ẹ̀yin tó bá wọ economy Emirates, torí èmi wọ business class Emirates, mo dẹ̀ wọ first class wọn rí. Owó mi kọ́ mo fi ra ticket o. Ẹ mọ̀, mo ti sọ fún yín, point mi ni o, Skyward point ni mo fi débẹ̀ o. Ṣóyè yín, mo wá fowó kún, èmi wọ̀ dára. Ẹ̀yin tẹ́ bá wọ Emirates, tó yẹ pé wà nínú Skyward, tó yẹ pé nígbà tá a máa ṣì dúró ní Dubai, tó jẹ́ ẹ̀yin wo lẹ lọ sí China bíi 20 years ago, 19, 20 years ago? Ẹ̀yin tẹ́ bá ń lọ sí China dáadáa, tó jẹ́ pé ìgbà yẹn máa ń rìnrìn ọjọ́ 3 la máa fi ń rìn lọ́nà, ọjọ́ 3 tán bá gbé wa nígbà yẹn. A ní tábà tí kò abákọ́ dó Dubai, Dubai tán bá gbé ẹ débẹ̀, ẹ máa dó ní Dubai, ibẹ̀ lẹ ti máa jẹun. Ẹ mọ bí èrò ṣe máa ń pọ̀ níbi tá a ti máa ń lọ gbóúnjẹ láàárọ̀ yìí. Ẹ rántí bí èrò ṣe máa ń pọ̀ ńbẹ̀ yẹn gan-an. Tó bá ti lọ jẹun ní Emirates kìíní rí, ẹ̀yin tẹ́ bá ti lọ jẹun láàárọ̀, tó jẹ́ pé ẹ fẹ́ lọ fún flight, ẹ wá yà, ẹ lọ jẹun, bóyá breakfast, lunch, ó bá yín bẹ̀. Ẹ mọ bí èrò ṣe máa ń pọ̀ ńgbà yẹn ní ibi restaurant àti máa ń lọ jẹun, tèrò máa pọ̀ gan. Bẹ́ẹ̀ gan ni hòtẹ́ẹ̀ yẹn ṣe rí. Ẹ mọ ọmọbìnrin tó ṣẹ̀ ṣì kínní nìbàdàn yẹn, òun àti sídìí náà jọ wà ibẹ̀. Mo ti wò mí mẹ́tò post ní ẹ̀, mo kàn rí lánàá, but àná yẹn ẹnu mi ò gbé yangan dáadáa. Àǹkárá tí mo fi wọ̀n 18,000 ni, 18,000 ní àǹkárá yẹn. Ah, èrò pọ̀ lọ, everybody wá. Ah ah, àjọkẹ́ eléyìí yẹ gbàgbé wèrè. Ẹni bá lórí wọn ò wú lórí ìgbéyàwó tó ń ṣe, torí ẹ ò bá wú. Ah, mi rò pé yín lè ṣe nǹkan rí mọ́ láyé ẹ̀. Ah, Prince ọmọ nìyẹn, mo fi Ọlọ́run búra, economy Nàìjíríà ó boost economy Nàìjíríà. Wọ́n tún ti ń lọ boost ti Tanzania báyìí o.
Toró tẹ̀ ẹ̀yìn àwọn tó sùn bẹ̀, wọn ò jẹ́ sùn lọ́fẹ̀ẹ́ o. Wọ́n máa sanwó. Lẹ́yìn tó bá tún sanwó, káná máa fún wọn ní kọ́ máa ná, kọ́ máa fún wọn náà discount. Wọ́n á fún wọn náà discount káàkiri. Àwọn èèyàn á tún wọnú ìlú yẹn, àwọn taxis inú ìlú yẹn, àwọn onímọ́tò ìlú yẹn, wọ́n á tún tà nǹkan tó bá tún tà ní Tanzania. Mọ̀ pàwọn kan àtàwọn àríkà máa rí nǹkan ṣe mọ̀, àwọn èèyàn máa tún tà. Airport wọn, wọ́n máa tà. Àwọn nǹkan téèyàn ṣe tí wọ́n fi ń boost economy nìyẹn. Ògo wo ọmọ yóò máa ní wọ́ mi. Gbogbo ẹni tó bá ní kí ògo ẹ wọ̀ mí, àwọn ọmọ onítọ̀hún ò ní rógolo. Ah, Àjọkẹ́ Prince, ọmọ ni ẹ́. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá lóyún, ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ti wà ní oyún báyìí, iṣẹ́ ìwòlíì ni mò ń kọ́ yín yẹn o. Ṣóye, iṣẹ́ ìwòlíì ni mò ń kọ́ yín yẹn o. Tẹ́ ẹ bá ti wà ní oyún, ẹ lọ mú fọ́tò ọmọ Prince yẹn, Priscilla Òjò, ọmọ Ìyábọ̀, ọmọ Ìyábọ̀ ni mò ń sọ fún yín. Ọmọ Ìyábọ̀ Òjó actress yẹn ni mò ń sọ fún yín. Ẹ̀rọ ta ni ò mọ Priscilla, ọmọ Ìyàbọ̀ actress, ọmọ actress Ìyábọ̀ Òjó? Ẹ mọ Ìyábọ̀ Òjó actress? Ẹ mọ Ìyábọ̀ Òjó actress? Tí ò bá mọ Ìyábọ̀ Òjó, jẹ́ ìjúwe fún yín dáadáa. Ẹ rántí bàbá Ìjẹ̀ṣà tán ló lọ sẹ́wọ̀n. Ẹ ṣáà ti rántí, ẹ ti rántí ọmọbìnrin tó máa ń dé bọ́nẹ̀tì yẹn. Ọmọ ẹ̀ ló ń ṣe ìyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ Ìyábọ̀ Òjó ló ń ṣe ìyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣeṣeṣe Nàìjíríà, apariwo títí Nàìjíríà, Nàìjíríà gan-an. Tí Tanzania la tún pariwo, ariwo tí ìtàn lẹ́ o. Wo gbogbo ẹnikẹ́ni tó bá dojú ogun kọ, ọ̀run máa dojú ogun kọ wọ́n. Wo Prince, ẹ̀yin olóyún tí mò ń bá yín sọ̀rọ̀ lọ, gẹ́gẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ mú àwọn ọmọ, ẹ mú fọ́tò ọmọ yẹn. Obìnrin, fi fọ́tò ọmọ yẹn báyìí pé Olúwa, bí ọmọ ìṣerí ògo lò. Ọmọ tí mò ń wò yìí, ó ṣọkùnrin ló gbé sóyún, ó ṣobìnrin ni, wàá fi tọrọ ni. Ọmọ tó o bá fẹ́ ló máa tọrọ níwájú Ọlọ́run. Ọmọ ẹ̀ bó ṣe wá ayé ẹ̀ torí ògo lò. Ìwọ ọmọ inú mi yìí o, ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa, o gbọ́dọ̀ rí ògo lò. Bó ti ẹ mo ní kọ́ máa ní ìjì ayé fi mí làkàlàkà. Àwọn kan ìjì ayé máa fi wọn làkàlàkà, wọn ò ní rógolo wà láì nǹkan tí ètò nǹkan báyìí, wọn á dẹ̀ wọlé bẹ́ẹ̀ bí Elíṣàbí ni. Ṣùgbọ́n eléyìí ó wọlé tì. Ògo ọmọ ẹ̀ wá ń lọ sókè, ó wá ṣe ọmọ yẹn ń ṣe, ó dàbí ìgbà tó jẹ́ pé ẹ mọ̀ kí náà máa jókè, wọ́n á tún lọ bu petrol sí i. Ogún ẹ̀ ò ní wọ òkun. 18,000 àwọn àǹkárá, 18,000. Ẹ̀yin yẹn tí ẹ̀ kì mí kù náà, ẹ̀yin kan ẹ̀rọ ojú mi kójú mi rù ní. Mo strong, ẹ̀ rí mi, mo strong. Òun bí mi léèwé, kí ló ṣe mí? Ṣé wàhálà ọjà tí mo ta ẹ̀, ṣé kò tó? Wọ́gùn orí ni, ṣé kò tó? Ẹ̀yin kan máa pè pé ah, ẹ̀yin èèyàn ẹ lè pè yàn darí lóyà ń wò. Ẹ jọ, mo tún fẹ́ fún yín ní information kan. Yín customer mi, tẹ́ ẹ bá ti rajà lọ́mi, tó bá rí pé o lọ́jà kan tẹ́lẹ̀ tó ti wá sanwó mi, tètè ya brought ẹ̀ forward fún mi pé màdàmú, ọjà mi, nǹkan tí mo ra, nǹkan tí mo rà rè. Má lọ rò pé brain mi ṣiṣẹ́ pé kí n lọ máa wá message ẹ lókè. Ah, mi ò rántí. Mo fọlọ́n búra, mi ò rántí, mi ò rántí. Ah, ó kọjá àjàgbàjàgbà. Ẹ̀yin èèyàn náà lẹ sọ wá dẹni tó ń ṣiṣẹ́. Ẹ̀ rí a ní mo rù ni bá rí last week bá àwọn èèyàn àníjọ́ Friday, Sat Friday mú lẹ́nu báyìí pé bá dọ̀là báyìí, ọjà tí máa polówó mí Saturday. Gbogbo ẹ̀ customer mi tẹ́lá bí Saturday, ẹ má bínú, ẹ ṣáà bá mi ṣọ́ọ̀bù bí nǹkan lè àtẹ̀sí ni. Ṣé ni mo ń sùn bí mo sùn ní mo sùn ní. Ah, ọmọlọmọ yẹn, Prince, Prince, mo love ẹ dákúdákú dákúdákú. Mo ti lọ ṣe visa mi, mo ń lọ sí Tanzania, mo ń lọ Tanzania, máa dé bẹ̀, máa dé Tanzania. 18,000. Èmi máa dé Tanzania.
Ẹ rèrò airport ni. Ẹ wo woman ní cream yẹn. Ẹ wo mú wa woman ní cream yẹn. Woman yẹn kó o gbolé ẹ̀dá ní bámú bámú. Èmi náà mo mú makeup artist mi dání, torí kì í ṣe tẹ́lẹ̀ lè rí makeup artist ló ń bẹ yẹn láéláé. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ makeup artist o, makeup artist mi ń bọ̀ o. Kò ṣọ̀fẹ́, owó ni mo fi ra ticket o. Máa dé Tanzania, mo ti lọ ṣẹ́wó, mo ti ẹ̀dẹ̀ wa òkú bóyá àwọn bàjẹ́ ká ná náírà. Èmi náà ti lọ ṣẹ́ dọ́là, mo lọ ṣẹ́ dọ́là, owó tuntun dọ́là mo lọ ṣẹ́. Máa débẹ̀, máa náwó Tanzania. Èmi máa dé Tanzania, èmi people 18,000. Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ bíbá? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ bíbá? Ah, House of Farida, ó tán tilétilé, gbolé ló tán bámbám. Johnson Rotimi, bẹ́ẹ̀ ni mo wà ń bí personality àgbọ̀tìkúyọ̀. Ọ̀hún gbọ́dọ̀ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn káà má sí bẹ́ẹ̀. Ìyàbọ̀ a máa ṣe kinní fọmọ irú mi ò ní sí bẹ́ẹ̀. Ẹ wà ń bẹ́ o. 18,000 àti ẹ̀ ti báyọ̀ jíjọ́ Monday. Ẹ̀yin customer tẹ̀ ń wọ bíbá ẹ̀ máa ní ṣorí burúkú. Ẹ̀yin tẹ̀ kàn ju owó sínú account mi, ẹ̀ máa ní ṣorí burúkú. Ṣílẹ̀ kan tí ẹ̀ ń sanwó sí mi, ẹ̀ kàn da owó sí mi gan gidi ni. Bí àtòrí pọ̀lẹ̀ sí pé mò ń lọ Tanzania ni, nígbà máa dé Tanzania yẹn o. Ìgbà tí mo dé embassy yẹn, mo rán àwọn protocol first lady méjì, first lady Nàìjíríà méjì, mo rán àwọn protocol àwọn náà wá ṣe visa. Aṣọ tí ẹ̀dá mímọ̀, àwọn èèyàn mọ̀ mi Nàìjíríà yìí o. Nínú mi ń dùn ṣẹ̀. Madam, èmi náà ń lọ. Ọpẹ́lọpẹ́ mínísítà Òjò, mínísítà tó bá gba passport yẹn, àwọn náà bá mi pè wọ́n lẹ́mbàsì. Máa dé Tanzania, àwa mẹ́ta là ń lọ. Ní ẹ̀pù obìnrin kan, makeup artist mi àtẹ̀mí náà. Wọ́n ti forúkọ mi sí guest list. Mo tiẹ̀ ti níbi tá a máa jókòó, seat number wa. Wọ́n ti béèrè yàrá tá a mú láà mẹ́ta, ti fún wa seat. Wọ́n ló tẹ̀lé pé hòtẹ́ẹ̀lì pé kí ni. Ah, irọ́, mi ìdè sọ́tẹ̀ẹ̀lì ibi tí wọ́n gbogbo wọn wà yẹn. Hòtẹ́ẹ̀lì ibòmí ni mo book. Mo ti book hòtẹ́ẹ̀lì mi tipẹ́. Mo book hòtẹ́ẹ̀lì mi, mo sanwó. Ẹ lè bá mi lọ mọ̀ 24 hours náà pé visa wọn mo ṣe gbé wọlé láàárọ̀ yìí. Gbogbo àwọn kíní requirement yẹn gbé wọlé àárọ̀ ìgan ní Fúnkẹ́ Akíndélé wá pick yìí kíní ẹ̀. Àárọ̀ ìgan ló ṣe Fúnkẹ́ láìpẹ́ express ló ṣe. Tóyìn Adédàmọ́lá, you love my spirit. Spirit àwa tá a fẹ̀ tá a tó bínú ayé nìyẹn. Spirit àwa èèyàn pàtàkì pàtàkì láwùjọ nìyẹn. Spirit àwa tá a lọ fẹ́ ẹ tí ẹ kì mí kú báyìí de tàbúrò mi. Ẹ prayer for Wednesday, ibi wedding ni mo wà. Ẹni tí ò bá dùn mọ́ kó la rí mọ́lẹ̀. Mo ń lọ lọ́la ọjọ́ Wednesday, Tanzania la wà. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pàbúrò mi ṣe báyìí dé ní Canada ni. Àbúrò mi Tina Àdòwú Ọmọlàbàkẹ́, ẹ lọ wò, mo share lórí Facebook. Ẹ lọ wò lórí ọba Elizabeth àti ẹ lọ wò, mo share, ọmọ mi ló post ẹ. Everything for Ṣẹwà àbí kí ni? Ṣé gbogbo orúkọ ayé Ṣẹwà yẹn? Everything for Ṣẹwà, ẹ lọ wò bẹ́ẹ̀, mo share ẹ bẹ́ẹ̀. Ẹ rà àbúrò mi tó ṣe báyìí dé, ẹ rí Tina Àdó tó ṣe báyìí dé, wàásù ló ṣe. Ẹni tó ń gbé Nàìjíríà nìyẹn o. Ẹ ṣàmọ̀gbà tó lọ Canada, Nàìjíríà ló ń gbé. Ẹ rí bẹ́ẹ̀ di ẹ̀ bó ṣe, ẹ rí bẹ́ẹ̀ di ẹ̀ bó ṣe dúró, bó ṣe dúró. Àbúrò mi tí ò ṣẹlẹ̀ ẹ̀bù kankan nìyẹn o. Ẹ rí bẹ́ẹ̀ di ẹ rà àwọn ọ̀rẹ́, ẹ rà àwọn àbúrò mi, ẹ rà àwọn ọmọ mi, ẹ rí everybody.
Ẹ rí mọ́mísí mi, ẹ rí mọ́mísí mi, ẹ rí àwọn ọ̀rẹ́ tèmi tó wà ń bẹ̀ lọ́wọ́ kan ni, lọ́wọ́ kan ni, láti Amẹ́ríkà, Australia, Sweden. Ọ̀rẹ́ mi kan wá láti Sweden, kan wá láti Australia, kan wá láti àwọn méjì wá láti Amẹ́ríkà, méjì wá láti Amẹ́ríkà, méjì wá láti Canada, ìkan Australia, ìkan Sweden. Kẹ́ ẹ lè mọ, àbúrò mi ló ń ṣe birthday o. Àbúrò mi pé mi ò lè wá, mi ò lè wá síbẹ̀ yẹn, tó dẹ̀ ní reason tí mi fi lè wá. Tẹ́yìn gan kan mọ, ẹ mọ reason tí mi fi lè wá. Ẹ mọ̀ pé ẹ̀yin kan ní mi ò kúkú ní visa Canada, ẹ ti ẹ̀yin kan tí ní mi lè wọ Canada mọ̀ ẹ, torí ẹ ní ìwọ bá mi kọ́ kó ra ticket fún bó bá ní rí mi ní Canada. Ṣùgbọ́n mi ò lè lọ Canada, mo ní business meeting. Tẹ́yìn gbogbo èèyàn, mo ti pariwo pariwo ń bí, kò ní mo fẹ́ ṣe. Ẹ̀yin kan mọ̀ pé mo ti sọ, mo ní business meeting, ọ̀nà àtijẹ́ náà ni. Tí n bá ṣe meeting, ṣe gbọ́n ní mo fẹ́ ṣe ẹ̀hẹ́n, a lè máa sọ̀rọ̀ pé a fẹ́ lọ. Ṣó ti yé yín? Ah, mi ò lọ, but àwọn èèyàn mi kàn wò pé ẹ mi ní lọ, ó ní reason. Ọ̀rẹ́ mi tó wà South Africa gan fẹ́ wá, mọ́mì tóbi, ó fẹ́ wá, but ó ṣe ìgbẹ́rù ẹ̀ yọ ló ń jẹ láká ní South Africa yẹn. Èmi náwọn èèyàn gidi lára. Ẹ rí àwọn èèyàn tó ẹ rí nǹkan tó ń há ń bẹ̀ yẹn, ẹ rí nǹkan tó ń há, Indomie pálípálí. Àwa gbé Naija wọbẹ̀ ni, àmàlà, oríṣiríṣi oúnjẹ ló wà ń bẹ̀. No, ẹ má worry, tí gbogbo fídíò everything bá jáde, ẹ máa rí, máa post, ẹ máa rí bíbà. Ó jura wọn lọ. Ẹ ra àwọn èèyàn mi tèmi, ẹ ra àwọn èèyàn mi bó ṣe ná owó ni. Ah, ẹni tí ò sẹlẹ̀bù kankan ni àbúrò mi yẹn, ò sẹ́ nǹkan kan, jẹ́jẹ́ lè kàn lọ. Ìyẹn ni example wípé tírù mi bá fẹ́ ṣe nǹkan, kálẹ̀ mi ọba lè Elizabeth, mo fẹ́ ṣe party, kẹ́ ẹ̀ wo bó ṣe máa rí. Ẹ rí wedding ọmọ mi yẹn, wedding tá a ṣe ń gbà COVID, ẹ lọ wá nù social media ni, ẹ lọ wo City People tẹ́ ẹ bá fẹ́ wá lórí orúkọ mi ní YouTube, Ọba Elizabeth. Ẹ rí daughters engagement and wedding bẹ́ẹ̀ reception, ẹ lọ wo hall yẹn fúnra yín. Ń gbà COVID gan ni o, COVID gan, láyé COVID tó rinlẹ̀ gan ni mo ṣe wedding ní wedding ọmọ mi yẹn o, sí wedding tó rinlẹ̀, COVID tó rinlẹ̀ gidi, ìgbà yẹn ni wedding ọmọ mi yẹn tó gbà èèyàn mọ̀nà. A ṣe wedding, a máa ṣọ amúgèlè, a ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ iye ambassador tó ambassador wà ń bẹ̀, minister wà ń bẹ̀, speaker House of Assembly tó jẹ́ speaker House of Assembly márùn tó ń wà, tó jẹ́ president speaker márùn ló wà ń bẹ̀ ní Nàìjíríà. Ìyàwó gómìnà wà ń bẹ̀, ìyàwó former, ìyàwó minister ó wà ń bẹ̀, ìyàwó minister wà ń bẹ̀. So ṣáwọn ṣòwò ni mo rí 62,000.
Bẹ́ẹ̀ni, torí pé wà lórí kọ́ ni o.
So Olúbùnmi ò ní I watch it live. Yes, wedding ọmọ mi, ọmọ tó jẹ́ DJ ẹ̀, Amẹ́ríkà ló ti wá. Wahab Hasan, this DJ KD kìíní kan disc náà kọ́ wọ̀nyí, ní Minnesota ló ti wá, DJ ọmọ mi. Ẹ mọ̀ iye àwọn ará Canada tó bá ọmọ mi àtọkọ ẹ̀ wá ni. Ẹ mọ̀ iye àwọn ará, àwọn tó wá láti Canada, tó ń wá láti Canada, tó bá ọmọ mi wá, tó bá ọkọ ẹ̀ náà wá, tó dùn. Èèyàn kan ní mọ́mì ìsì ọ̀sán tí mi ọba ńlá, ọmọ mi nìyẹn, àkọ́bí bọ̀dá Àdìsá nìyẹn, tí mi ọba ńlá, àkọ́bí bọ̀dá Àdìsá nìyẹn, tí mi di musician, àkọ́bí bọ̀dá Àdìsá nìyẹn. Bẹ́ẹ̀ ni, tó dùn, wọ́n ní ìsì ọ̀sán tí mi ọba ńlá, yes o, ọmọ mi nìyẹn, àkọ́bí bọ̀dá Àdìsá nìyẹn. Ẹ bá ti rí màmá sọ́ọ̀bù ṣe bí ọmọ mi nìyẹn. Ṣé ó sọ fún mi pé òun ò ṣọmọ mi ni? Àwọn ọmọ tèmi nìyẹn. Kí ló dé tẹ̀ fi ń béèrè? That's my son and I'm proud of him. Ẹnìkan béèrè lórí TikTok, ọmọ tèmi nìyẹn. Ah, àwọn ọmọ tèmi, àwọn ọmọ mi wà lórí social media, ẹ rí wọn ni.